It until Baba comes out to debunk it. Is that logical? Does that make sense? If a suspect is arrested and is telling you that he's the owner of the house that invited him to come and steal, you first of all believe the suspect until the owner of the house come and debunk. Homicide. A suspect is the one that you now believe and you expect clarification. So where is your professional suspicion as a private investigator? Your professional suspicion. I've been saying it that you are not a professional. You don't even understand this thing. You just think it's all about jumping up, jumping up. Activism must be backed by intelligence. Activism must be backed by the right strategy. It's not for all manner of people to just say they are pursuing a case. And that's why when you go to their platform, you will see the angle they will take you to. If you are not able to hold yourself, there's no how you won't be provoked. There's no how you won't be provoked. One said, in the case of homicide or a criminal case, the family cannot be, no, they are nobody. It's the state. The state that prosecutes. It's the state that will investigate. That can also be private investigator, but they are interested parties. These people cannot even separate it. At Coroner today, go and read about Coroner anywhere. There are interested parties. And let them come and tell me that at Coroner now, Baba Aloba family is not an interested party. I challenge any of them to come and tell me that a lawyer can just walk into that coroner and claim to be a member of the public and I will be recognized as an interested party. It's not possible. It's not done. You may be given opportunity to ask questions, but you won't be recognized as interested party. The public can demand. The government can take steps. They will prosecute. They will be part of investigation. But recognition will still be given to the family. That is what we have been telling you about. Don't keep twisting words. Don't keep twisting things so that because you want to be at the center of it. If Baba is not recognized and is the public, who now represent the public? What right do you have to go and represent me? Because you run an NGO? So are we now going to vote before somebody represent the public? You say you are a member of the public. On whose authority are you representing the public? Where is the legal basis for your representation? These people need proper, proper education. Recognizing them. No. Let's get it right. Sit down with some people. Brainstorm. At brainstorming section, there will be divergent views. But superior argument will prevail. There are things I can learn from you. I'm not somebody who will say, oh, because of this, there are platforms I go to and learn from people. There are beautiful contributions. It's not even about your qualification or whatever. There are people who may not even be well educated, but when their submissions may be a way out. That is should be done at brainstorming section. But when you come to the public, you are talking knowledge. You are trading facts. Not to come here and assume tá bá wo fídíò yẹn orí ah, in fact gbogbo yín wá máa ké ni. You are already presenting something to us. You are already telling us a picture of what happened, which we are not sure now. And when you are now being asked, you start saying, okay, tí wọ́n bá gbá orí ẹ̀ mọ́ gírí. Look at that. Look at that. Imagine if it is Baba Aloba that made the same statement that Yomi made today. Is that statement, compare that statement with the fact that Baba believed September 11. Compare the statement. Those of them who are criticizing Baba, Baba will have to come and explain what he meant by September 11. Compare what Yomi said with what Baba said. It was very emphatic. When you watch it, oh, there is another video. That one really actually exists. And that one is related to the day Mohbad pie. And if you watch that video, this is what you will see and see and see there. When described, you are now asked, have you seen it? You said, "Tán bá forí èèyàn kan náà gbágiri." How do you reconcile that? I only pity those Who as at now still don't understand our message. We are not fighting Yomi. We don't see Yomi. What we are neutralizing is the noise, the distraction that we are just dissipating unnecessary energy on. We should have conserved our energy to face the real battle. Look at every day what they bring out. Distraction. They took Baba all the way. You should come and answer question with somebody in Ghana. Over what? What are they going to ask him, Baba? They want to reconcile Baba with who? On what ground? Somebody asking technical. No, we are talking about homicide case. Oh. And you are working in such a way that you will implicate Baba Aloba, who was not even in the house. You said Baba gave somebody's number to you a year ago. Look at the way he was asking the question. If it is true that Baba gave a number to him and they discussed Zomo a year ago, is there a big deal in just showing? Can you see it here? Showing, can you see it here? Said will now be made to believe that actually it happened. That, oh, he didn't want to go into that area to expose Baba. That is the way, that is will be the assumption of some of these haters, some of these enemies of Baba. That Henshem ah sọ fún yín. Arifa sọ pé ó ti fóònù ní nọ́mbà bọ̀bọ̀ yẹn some years back. So a year ago. And that is why Baba, you also had to clear Zomo. That is the picture you are painting. Okay, that is distracting us from justice. That kind of questions, even asking Zomo that question, how does it help this case? Ẹ Blessing ó wá di aṣọ dúdú, ẹ zoom ẹ o, ẹ wò dáadáa o, ẹ wò dáadáa o. Ibi tó ti ń ju aṣọ dúdú yẹn, ṣé jọ́ yẹn náà pa Mohbad ni? Ibi tó ti ń ju aṣọ ṣé bẹ́ẹ̀ ìjọ yẹn náà pa Mohbad sí? Ẹ láti ẹ tá a bá ti sọ̀rọ̀ ti Wùmí, a gbọ́dọ̀ sọ tọmọ yín náà. As if he has fight. What you said again, we are saying if Wunmi, who is the wife, couldn't take active step at this stage and is being held as suspect, what other actions follow? Are looking at is Blessing a suspect? Tó pa ọmọ wọn, wọn kàn fẹ́ ká mọ̀ ni. Okay, bá a been complaining lórí egbò àwọn ọmọ àwọn sá fún bàbá. The man has not been quiet. The man even went láti jọ́ tí kinní yẹn ti ṣẹlẹ̀. Kí ló dé tàdúyà ò mọlé bàbá ẹ̀ mọ́? Kí ló dé? A kind of reconciliation within the family. Where is Baba coming out to say, even accuse King White and call on C leader that please, So you are telling us today that Baba is shielding Adura. The same day alọ́bẹ̀ o, kí bàbá yá lọ́bẹ̀ o, the man refused to go and bail because tọ́n bá fi àdúrà lẹ́yìnjọ́ tí bàbá yọjú síbẹ̀, wọ́n máa lá lọ́ba ló bail àdúrà ni. Wọ́n máa ní bàbá tó yẹ kó sọ pé ìjọ yẹn ló kó dì mú, kó sọ pé ìjọ yẹn ló máa kú sí lọ́rùn kó. Their work. And you already told the same Baba that you are a friend of the police and they are on top of it. You even told us the forensic was ongoing. Please, my people, what do you now expect a man who lost his son, who has been crying for justice, to do again? Kò rọ́mọ, wọ́n kó ọmọ sá fún ìyá òun ọmọ kò agree pẹ̀lú ẹ̀ níjọ́ tán tí lọ ń jókòó tán ń pín ogún. Ṣé wọ́n fi lọ Alọ́ba tó bá yẹ pé the same page with them? Ṣájà Mohbad kan Alọ́ba, ṣé wọ́n rántí ẹ̀ nú AC? Àtọmọ, in fact, ẹni tí ò ń ṣe family member wọn, ó mọ properties, ó mọ tó wà nílé Mohbad nígbà tó ń fẹ́ kó ẹrù jáde, chair and everything that Aloba did not, they did not even bring man. Is that not weak? Ẹ wá láwọn eléyìí ò deserve èpè. Pín ewu ọmọ ẹ̀, wọn à jẹ́ kó mọ̀. Ẹ̀yin kan dẹ̀ ní wípé gbogbo ohun tó pa ọmọ ẹ̀, òun náà mọ̀ sí, wọ́n ti jọ sọ pé wọ́n jọ ń cover ẹ̀ ni. Tí ò bá ṣépè, ṣépè ò ní jà yìí. You are now trying to say, Ìgbà tí bàbá kò yẹ kí bàbá wá jáde torí pàǹjà fún tí n bá jà fún Alọ́ba tí mo parọ́ mọ́, ìpè máa bá mi. Tí n bá ń jà fún Mohbad tí mo bá ń parọ́ mọ́ Alọ́ba, èpè máa bá mi. Tí mo bá ń jà fún Mohbad tí mò ń parọ́ mọ́ Alọ́ba, kò sí ni bí ò ṣe pé èpè máa jà. Kí ló dé tẹ̀yin fẹ́ parọ́ mọ́? Ó ní tẹ́ ẹ bá parọ́ mọ́ òun, kò sọ pé ẹ̀ ń pa kò tí kódà kò direct ẹ̀. It wasn't even direct. He never said you are lying against me. Tí ẹ bá parọ́ mọ́ mi, ó dẹ̀ pé ẹ̀yin kan ní afọ́nu torí pé gbogbo ibi tẹ́ ẹ ti ní wọ́n ń pè é, wọ́n sọ́mọ̀ ní ẹ̀ kó máa bọ̀, wọ́n máa lé, wọ́n máa ṣe kíní kan. Ó ti débẹ̀, ó rí i pé ń tẹ́ ẹ sọ kò di bó ṣe rí. Kò tí ì kúrò police station, ẹ ládùúrà dì lẹ́sẹ̀ mú ni, àdúrà dì lẹ́sẹ̀ mú ni. Ṣé irú bàbá tó ń gbọ́ pé àdúrà dì lẹ́sẹ̀ mú, ó ń roll on the floor, ó ń bẹ̀ ọ́n, á dẹ̀ jáde síta, kò dẹ̀ ní mi orí wò pé ẹjọ́ ṣé tí n bá clear ilé yìí náà ṣọmọ mi gan. Is this good for the memory of Mohbad? The lies that Adura was already begging his father, oh, hold that tí ò dẹ̀ sojú ẹ. Is that good for the memory of Mohbad? Ẹni tó sọrú yẹn, kí ló fẹ́ gain? Kí ni Mohbad Àdúrà di ẹsẹ̀ bàbá ẹ̀ mú, ó wá ń bẹ̀ ẹ jọ, báwo nìyẹn ṣe relate mọ́ ní tá à ń wá, if not àsọdùn láti lè raise sentiment àwọn èèyàn for donation? For everything this guy is saying, go and look at how you will spice it. If it is really to get justice or to just wake sentiment for cheap gain. Ah, kó ló so kí ló le nínú kéèyàn present pé, ah, I'm on the field o, èmi ni mo ń face kí ni o, ibi tá a bá dé ní ilé àti ìrì achieve o. Nobody will blame you. Ìgbìyànjú náà ní now, ìgbìyànjú gbogbo wa ń ṣe now. No matter how your contribution is, kó jẹ́ kó kéré jù bẹ́ẹ̀ lọ, tí ò bá ti jẹ́ òróǹro, we will progress. But contribution ẹ̀yìn kan òróǹro ni, òróǹro tó ń bẹran jẹ́ ni. It's a poison pill. Kéèyàn dẹ̀ wo sùsùsùsù, ó dẹ̀ tó pa. Ok, theory wo lẹ̀ ń work tẹ́ ẹ fẹ́ gbé Alọ́ba wọnú pé ó lè present inú ilé at a time? Ó ti gbàgbé kó ń sọ yẹn o, eléyìí tó deny lọ́dọ̀ ìgbà tí mi àwọn ẹ̀rọ nǹkan fi ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ó sọ pé bàbá ló ní ló free nurse. Ó ti gbàgbé kó ń sọ wípé it's even pé bàbá gan ó wà nínú ilé yẹn níjọ́ yẹn tó twist ẹ̀. That is even possible that àwọn ti rí case bàbá tó jẹ́ pé bàbá gangan ló pọ̀ ọmọ ẹ̀ tó dẹ̀ ló ń wá justice rí. You brought that narration now. Why do you think it's you that we? It's not about you. And you are talking about unity. Ẹ jọ, kí ló fẹ́ unite wa? If truth cannot unite us, I will not submit to anybody that will say let us gang up against Wunmi. On what ground? If you don't have any fact that point at Wunmi, why should we be cursing Wunmi? Why should we be shouting Wunmi? Let truth unite us. Not lies, not manipulation, not ganging up. And tó bá mọ̀ pé òun wà convinced at the suspect that we are pointing at, should go and bring his own suspect. If you want to put Alọ́ba as a suspect, tell us reasons. Don't let us say, oh, they're possible. That your possibility, make it, no. Reduce it to facts. Tell us how. It's as simple as that. But to not want to say, you will go to, because what meeting was trying to do today is to reconcile everybody, to water down whatever has happened in the last 2 days, so that people will now say, okay, somebody will now use that opportunity. If some of you feel offended by whatever I'm doing, and we are back to donation again. It's not going to work that way. Thank you.
That was a good thanks so much. Can you? Yeah. Can you hear me? Can you hear me?
Hello. Hello.
Oh, you can hear me. Okay.
Thank you so much. So sorry. I don't know what's wrong with my network. I don't know. I don't know. Thank you so much, Mr. Ishak. Wọn ní kò ní yé wọn gbogbo nǹkan tẹ́ sọ yìí dò wọ́n máa fi òpin rap ni, but àwa tó lọ́pọlọ díẹ̀, àwa táwa ń bí ta lọ́pọlọ díẹ̀, torí àwa táwa ń bí báyìí lọ́pọlọ kò ń ṣe gbogbo wa náà amọ́ra wa. Àwọn kan, àwọn tí wọ́n lọ́pọlọ yẹn sì máa rò lójú báyìí ni wọ́n máa mọ́jú ní lábẹ́ ilẹ̀, mi ò dẹ̀ rí wọn. So àwọn tí baba Mohbad gangan tọ́dúró ti baba Mohbad tọkàntọkàn, ọmọra wọn, àwọn ọlọ́pọlọ yẹn understand what you said from A to Z. God bless you that. Thank you so much for all you do. We appreciate you all the time. Yes, so Nini, Gregory Baba. Go ahead, sir.
Ọ̀rọ̀ mi ò ní kọ̀. Mr. Ishak has said it all. And thank you, Mr. Ishak. What you did was not a contribution or was it submission. It was a presentation. It was a broad presentation that any right thinking person should be able to picture exactly why some of us are not happy with the way and the style. Let me say this. Lọ́dọ̀ tèmi o, I stand, should I say I stand to be corrected or I stand convinced? Yomi is not looking for justice. With the instances and the ways. Ẹ wo, I was the one to sáré kàbàkàbà nígbà tí Yomi dé. I left where I was going, I left my business that very day. Tí mo lọ bá bàbá níbi tí bàbá ti ń ṣe prayer. Ah, Yomi ṣe kiri kan, Yomi ṣe kiri kan. I was even the one that put a call through to Mr. Muyiwa tí mo connect Yomi. I was like trying to facilitate his involvement in justice for Mohbad. But when it came and when it started, I felt so, uh-uh, this is not how to seek for justice. If Yomi Fabiyi is a popular name, we can use the name to at least expand because nobody is useless. Tell me that day we are going to add the person and okay. There was a time tí lawyer Lincoln náà wá tó gbẹ́nu sí now. Anybody, we could use them, we could use anybody just to like propagate the gospel of justice for Mohbad. But immediately tó bẹ̀rẹ̀, I was convinced pé well, ẹ jẹ́ káwọn àwọn ojú tó ń wá lọ. Until it got to a stage that I'm convinced pé ẹ wá, this guy is not seeking for justice. It's either he wants it for the credibility of his NGO or he's working for somebody to thwart justice. I can say it with instances that ẹ jẹ́ ká yìí limit the scope of discussion yìí. I want to say this. Ọlọ́kọ̀ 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 tó ń sá lọ yìí. Let me give you three instances. And for you to know that this Aloba man, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kì í ṣèpè, àní ṣèpè, àdì ní sọ̀rọ̀ burúkú. Ṣùgbọ́n anybody that condemn or criticize the steps this man is taking to get justice, ẹ jẹ́ wò wọ́n bí aṣiwèrè, that aṣiwèrè, aṣiwèrè in the sense that Yorùbá aṣiwèrè ni wọ́n ń pè ní fool, àwọn tí ò lọ́pọlọ.
When this one was going about police to police, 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 police every time. Ìgbà tó yá, ọlọ́pàá lanu ẹ̀. Tó gbé case lọ́wọ́ o, tí file case Mohbad wà lọ́wọ́ wọn o. Ó ní bàbá, ẹ lọ ṣe wọn yẹn àti parí investigation. Ah ah, ọ̀rọ̀ yìí àrí mi. Ó tún di ọjọ́ míì tí bàbá yìí tún lọ sí police station yẹn. This man repeated the statement, ọ̀gá ẹ̀gán tún sọ pé we have concluded our investigation on death of Mohbad and we have forwarded our findings, our investigation to the DPP, and we are waiting for instruction from the DPP. And police told me the same thing. Jọ́gẹ́ there was a time ìjà ó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú ọlọ́pàá àti lawyers tó tẹ̀lé wa lọ. Because when we were trying to question them on Mohbad's, on the status of Mohbad's body, argument, bí ìjà, and the police officer had to say, "This is my office, kìnìkan, kìnìkan, I'm done with you, I'm done, kìnìkan." This man still believe he's gonna get justice. Ẹ ti ṣe tán, kò sí wàhálà, DPP, okay, inquest dẹ̀ ń lọ. Let us see what the inquest will come up with. Along the line, it brought credible lawyers, lawyers that savvy, lawyers that know the technical know-how in criminal case, in the criminal cases and the one like this. Ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ. Along the line, wọ́n ní 3 seconds jáde, wọ́n rà arrest Àdúrà. Baba called his senior principal lawyer. Mo dẹ̀ lọ bá. That one now gave him a lawyer to follow him down to Panti ní sọ́nà wà. Àbí ọ̀dọ̀ ọlọ́pàá tó wà, where police command. Panti ní bàbá ó kọ́ lọ Panti. Panti and police command. Ní bàbá yẹn lọ lọ́jọ́ yẹn. On getting to both of them, ọlọ́pàá sọ fún, we said we have concluded our investigation on the death of your son. What we are working on is, what we are investigating is impersonation. The lawyer spoke with the police. You must have gathered one or two information from the police. But what they told this one was, we are not, this has nothing to do with the death of your son. Exactly what the police told her. Baba was insisting, "Can I see that video?" Police said, "No. The video has nothing to do with you." And nígbà tó ti ń di kínní, what will he have done? He left. And when all these people gather themselves together, I want to remind us, and went to the police command to have a feast, meat pie and coke in the police command premises. The ADC and the ACP, one woman came and said, "Look, this Mohbad case is no longer with us. It is with the judiciary. The judiciary is the one to prosecute and to do all this." Àtúngọ́ wọ́n ṣe àṣà àwọn tí wọ́n ń ṣe agídí, ah, yóò máa ṣe kinní kan, yóò máa ṣe kinní kan. After tó ti lọ jẹ meat àti coke, police has never made any statement or has done anything regarding that visitation. They are not doing anything. Now, a petition Written to Zone 2, in which Adura was invited, Damola arrested, and he was later freed. They called Baba, invite, "Ah, Daddy, can you come? Can you come? Can you come?" I thought, ah, Àdúrà ti wà nílẹ̀, kìíní kan ti ṣe, bóyá àti ẹ̀wọ̀n ọlọ́pàá ti ẹ̀wọ̀n. On getting there, they asked Baba, what can he say about the death of Mohbad? He gave them a statement. This police, after giving statement, they started begging, "Ẹ jọ̀ọ́ má bínú sir, we ought not to have called you. Don't worry, you are free to go. It doesn't concern you. It doesn't anything. We are referring the case down to where the initial file is, which is County, and that Damola and Adura should go with the IPO to County and go and write their fresh statement with County." They told Baba, "Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, in all this police has been doing and this Baba has been doing, sincerely and honestly, without any financial inducement or lying your way or trying to corner justice. Ṣé bàbá yóò gbìyànjú tó with all sincerity and honesty?" Bàbá at ó ti wo gbogbo drama ọlọ́pàá, gbogbo kìíní tán ṣe, and he has sued the police, he has sued the DPP, which is the highest way to make police work. The best thing and the greatest thing you can make police to work is like petitioning them. If you petition the authority, authority will, oh yeah, ẹ wá defend ara yín. When you don't have any defense, you will do the right thing. And some people gather and still not appreciating the man or not satisfied with the way the man is doing. I know what you mean. You will only be running helter skelter, helter skelter, helter skelter. Because you are not doing it on the basis of truth and sincerity. It will end up in zero. It will end up in zero. And to be candid, I have nothing against your name. And anybody, look, I'm a mixture of street and intellectual endowment. Ẹ wá sọ̀rọ̀ street mo wà níbẹ̀. Ẹ wá ní ká gbé ọkọ lọ́lẹ̀, look, you can't find me one thing I represent. Whatever game anybody is playing, tí o bá ti affect me, you can go ahead. Àwọn one guy, you can continue deceiving them. You can continue planking them. I'll go on my way. But one area tí Yomi ti ṣẹ̀ mí, any failure, look at when the issue of CCTV, Mr. Muyiwa, àbúrò bàbá, ológun CCTV tẹ̀. Look, this guy, I don't know. It seems as if he doesn't think before he talk. If that matter is taken up against him, ọ̀ràn assassin wà gbà ẹ̀. Mr. Muyiwa rán assassin wà gbà ẹ̀.
Mr. Guresi, Mr. Guresi, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ tá a fẹ́ sọ lẹ́ni sọ̀rọ̀ tó sọ. Ẹ má gbé ọ̀rọ̀ assassin yẹn wá. Àti orí York Daddy mo ti sọ pé kẹ́ má sọ̀rọ̀ assassin yẹn bí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ nǹkan tá a sọ lẹ́ni, ẹ má bínú.
Okay. Lórí ọ̀rọ̀ tèmi tó sọ, I have little or nothing to say. But just for us or to remind us pé ó ti ó expose the stupidity ẹ̀ ọ̀dà ni. You said something at a particular place. Wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀. Maybe he doesn't know when he talks or he doesn't weigh his utterances before saying it. Wọ́n lọ ah tẹ́ bá rí ah àánú àbí àmì àṣẹ yín, which is you are confirming. Ọwọ́ yóò lè, I don't think he has ever witnessed a court possession proceedings.
Because the way they are going to twist your utterances, or the way they are going to take out your words against you, ẹnu ajá ẹ. Which means you are confirming that you have seen the video how Mohbad was killed. So I don't know present here. That means you are aiding and abetting. You must at all cost present it. Don't say because you want people to clap for you, or you want to be a local champion. You are now saying things that are not necessary. It's tó wá ti affect justice mi jagun. To God be the glory. Tó wá lóun rí òun lórí, at least leave that one that believe in, leave him alone. Even today, he was trying to throw Baba under the bus. And that is one thing Yomi always run for. Bring him among those who question him, who will drill him. I swear to God, kò kí n last 10 minutes. Yóò sá lọ ni. Yóò sá lọ ni. So such a person should not be taken serious. It shouldn't be taken serious. Ẹ jẹ́ ká máa ṣe tiwa, ká máa gbá tiwa lọ. Binti can continue to do the biddings of his paymasters. As I've always said, I don't believe in what you say. I believe in the actions of what you do. I judge people not by their utterances. I judge them by their actions. Nǹkan tó wá ṣe ni, because ṣe ẹnu wa yìí, àwọn àfi ń tànyàn ni. Táwọn àfi tàn ẹ̀kọ́ olè hàn wọ́n. They read into their actions, read into their body language. Then you will know and understand what each person or a particular person represents or is aiming at. Let's just keep fighting for justice. Let us stay focused. And I want to tell us, in the shortest period of time, all we care for is that the right people, the real culprit to be charged to court. The real culprit should be charged to court. And testimonies have been given at the inquest. That's right, we have seen the manipulation from the police trying to charge Spending and nurse. That is the end product and what the police has done so far, if you don't know. And they are saying police are working. That the result of what police investigation has done is charging Spending and the nurse for recklessness. That is it.
Someone.
So we look up to the inquest, we look up to what the judiciary wants to do, because that is the temple of justice and that is where our justice lies. Thank you very much.
Join Peperempe, just let me.
Thank you, Mr. Guresi. Thank you, thank you, thank you, thank you.
Please, can I make my own submission? It's just short because I'm going to be busy now. Good afternoon, all. Good morning, good evening. Thank God for another day and for the happy new month. I just want to. I'm not gonna. I don't want to. I don't even talk much now.
Àríṣe, Àríṣe, where is Àríṣe? Àríṣe ti bọ́lẹ̀, ó dẹ̀ fẹ́ sọ̀rọ̀ o.
And wá sọ̀rọ̀ but ọba wa nípa ìlú ọ̀nà.
Ẹ má take Yeah.
So what I'm gonna say now, to me, I am against, seriously against Yomi Fabiyi because he is a liar and he is a manipulating guy. He always manipulates a lot. I can never stand with a liar or someone that manipulates. This is my own stand. I am against him seriously because he came for a purpose. They are all working together. This idea of, oh, arrested white king, whatever they call him, White Ogunfe, is all part of the plan game. Yeah.
You can see now the guy is out of the picture and he's still there, still with Adura. They all planned this together with Yomi. Yomi, I'm telling you, and you never get my support. If I put my own kobo in that your foundation, in fact, into Mama Fiwo, just let me keep quiet. I won't say more than that. Afa Alapata, Owó ni Kókó, come here. Let me tell you, your Yomi will come down. It will be destroyed because it's not on the truth. Like you two will go down with him. If you have been praying for him on the kí ló máa ń pè lórí awọ tẹ máa ń pray ló lọ gádà àwọn àfà wàá rí mo sọ fún ẹ bólúwa ti ń bẹ tẹ̀mí ẹ̀ ti ń bẹ. Yomi will come down, you will come down with Yomi, and tí ẹ gan wọ́ọ̀sì ju ti Yomi lọ. Is it because of the money the people are taking, blood money, whether directly or indirectly, and the meat pie tó fún ẹ jẹ ló wá fi sọ pé you came there, people are saying different things, you are now talking about Yomi? Yomi ni Mohbad tó kú ni? Yomi ni bàbá Mohbad tó ń wá justice fọmọ ẹ? Owó ni Kókó, you know I always mention your name. Ṣọ́rẹ́ ẹ mi tiẹ̀ ní sọ pé kò ṣọ́rẹ́ ẹ mọ́. Yomi is going down, I'm telling you. Èmi mo sọ, G-Babe ló ń sọ̀rọ̀ yìí, and you are going down as well with him. You will manipulate everything. Ìwọ bíntì láyé gbà mí àti máa rò pé Owó ni Kókó ló ń sọ̀rọ̀ àbí bíntì tẹkọlà sóhun ẹ̀yà aró oko. I don't even know people that helping you people. Èmi ò lè wẹ́fà wá sí orí platform irú ẹ̀yin olóòórùn òṣì, but thank God people went there and wọ́n try láti. You are being biased. You are a liar as well. You came up, you are together when with Toyin Peperepe early this morning. They said we should play your show. You went there. What you said, ẹlẹ́nu méjì ni ẹ́, like Yomi, you said, oh, Zomo, the other guy was lying the way he narrated it. Although he's your friend, you continue to be friend, but you should not say what he doesn't know about Zomo. And you have seen it, you said it. You have already implicated yourself that you saw the whole video is not that one Yomi is talking about, that is different one. You said it. That 30 second that you saw the whole thing, it was then Zomo was an old one. And that person has never spoken to Zomo. That is only 2 months, whether you are the one that introduced Zomo to him. Gbogbo yẹn ṣe ń parọ́ fún orí burúkú ayé yín. And we are dealing with life, not only ọmọ tó lọ, with people's life. Tí ẹ nìyẹn, you are being biased. Bó ṣe ń ṣe lórí platform ẹ, inú ẹ ti dùn, àwọn ò ti kó èrò wá. Bóyá àwọn ọmọ tó kọ́kọ́ sọ láàárọ̀ ẹlẹ́nu méjì, ẹ̀yin ọmọ tẹ́ pé ó yẹ kẹ́ máa lọ gba iṣẹ́ ẹ̀ tẹ́ lè ṣe ṣáàfà àmọ́ torí ẹ̀ ń pààyàn ni, alápàtà ni yín, ẹ̀yin ọmọ òranù, ẹ̀yin ọmọ òṣì. And again, that stupid girl tó wá láti, I think it's for Wumi's camp, bóyá dudu or whatever, you are coming there trying to Yomi orí àwọn ìyá ẹ, àwọn ìyá yìí ló ti jẹ ayé yín mọ́ ayé. The kind of parents you have, wọ́n ti jẹ ayé yín mọ́ ayé, according to what you said this morning. I mean, not quite long. They should not tag anyone. Tí wọn náà tí wọn bá ṣẹlẹ̀ sí àbí ìwọ̀n ẹ̀ àbá àwọn ọmọ tó ní, tó bá ọkọ bá wà nílé, tó bá pọkọ mọ́ nílé, kò má sọ̀rọ̀, kò ní pé Wùnmí kọ́. It's purely Wùnmí. Why can't she talk? Up to now, the last minute, up beginning, Zomo what name wasn't mentioned. Now the last minute, Zomo. And Yomi is using that too. Yomi is a liar. When was who was before Venture, Comfy, TikTok Comfy was grilling him this morning that why did you say Baba has enough to go? Ó ti twist ẹ̀. Irú ẹ̀dá bẹ́ẹ̀ lẹ fẹ́ lórílẹ̀‐èdè. Bẹ́ẹ̀ ṣe wà lórí àwọn làwa náà ń gbàdúrà níbi tá a wà. Owó ní Kókó and co. Yomi was he twisted it. Oh, it was what Wunmi said, and this we heard it when Yomi said Baba has the nurse to go, and you have been following this for Christ's sake. Ṣé owó tí wọ́n fún yín that you went to Karimo to Owó ní Kókó nígbà tó ṣàbòsí, ó fi láti sílẹ̀, ó lọ sọ́dọ̀ owó ẹ̀ ìyẹn, ó fún yín lówó, kò tútù ẹ, owó yìí ò tó ẹ, ó ẹ lè yó forever and ever. You went back to Yomi and you still went back to the Latisne. Irú àwọn èèyàn wo lélẹ̀? Thank God gbogbo tó ní wọn advertise fún yín. You feel people like us will come and give him contract. Ẹ̀yin ẹni ẹ̀kọ́, ẹ̀yin ẹni àdánù. Ọlọ́run ẹ máa ṣègbé ni.
This is against war against God and humanity, and which Mohbad is part of it. Ẹgbẹ́ ẹ̀mí ẹ̀ kúrú. Ẹ tí bàbá bá ṣẹ̀ ẹ ọ̀n lè bá bàbá mi ni ẹ tí bá ní Yomi ò lè wá lọ́rí máa wálẹ̀, and you are going down with Yomi. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ sórí aláwọ̀, ẹ lọ pa aláàfáà 16. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ pẹran tẹ máa ń pa tẹkọ̀ wéèsì ẹran lásán tọ́lọ́hún ọ̀nà yìí tutù òṣì tẹ́ ń ṣe. Mo sọ fún Olúwa tí ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ Kristi ta tèmi gbójúlé. Me, I'm not condemning your religion. I don't condemn your religion, but that is not the way they do it. Everything about life is based on the truth. Òtítọ́ àti òdodo ló ń gbórílẹ̀-èdè lékè. Wá ń yọ wá síbẹ̀ gbẹ́jà gbé fún ẹ pé no, why you going that way? Oníkálukú ò sọ pé wọ́n support. They gave a straightforward narrative, and I'm going to that ọ̀dẹ̀. Is she in Nigeria? Where is she from? That eléyìí tó Adama tó máa jó bí arùn, tó máa jó bí alágbà. Adama girl, you are confusing yourself. You said you wanted to ask Vengeance question. Which nonsense question? Oh, he believe in 30 minutes. He doesn't believe. Why are you so confused? Confused.com. Girl, go away. I don't know where you belong to. You be and you say you are fasting, you be putting on this.
To Arifa, why are you asking? You don't know where she belongs to. You know where she belongs to.
Àfẹ́ dárúkọ olóòórùn yẹn bí báyìí ni mà. Ẹ tó pẹpẹrẹpẹ for a reason. Àfẹ́ máa tẹ̀ dárúkọ ní pẹ́pẹ́yẹ, ẹ lè pẹ́ lórí pẹ́pẹ́yẹ. So you ask this stupid question. You are so confused. You know nothing. Most of you there, you don't know anything. And the other one, Dudu or whatever they called you, you have been away for a while. So when they now ask the nurse to be coming now, you have suffered, you suffered with your boyfriend. I don't know whether it's your husband, your boyfriend, Lenchi. I don't care. You are talking. The state one, they have to get permission for the man. If he said he can't go through that, he wants to leave it. They ask some people, do you want us to go ahead with the case? If the person family said, or the man in charge said, no, it's too much for him. What do you mean? And you live in abroad, you think is that your phonet something you are speaking that will make me fall for you. You people are bunch of non-entities, non-scores. Go and sit down. We are getting this justice. We are standing with Baba. Is the one that has that born Mohbad, not you people. We have been saying it's a public. Ta ló bímọ? Ẹ̀yin náà lọ bímọ kẹ́ pọ̀ ọmọ yín àbí kẹ́ gbàdúrà the same way what happened to Mohbad. Then you now fold your hands and leave it for the public to now decide. Nonsense, bullshit. It's only in Nigeria you people can be doing all this nonsense. Here, can you be talking about like that? Trying to pervert justice and doing the work of police. Is it done here? They would have arrested him. Now, what you, Mr. Ma, I think you know about it too. He's speaking on behalf of police. Nigeria, you know, let you show she ten down. Orí gbogbo yín bàjẹ́. Èèyàn máa dánú yìí. You can come for me, I don't care. Tẹ bá ti lè bú àwọn ìyá yín tẹ̀ bú, ẹ bá ti lè bú wọn, ẹ lè bú ẹ wá bú èmi náà. Nonsense. You people, you need to learn. Learn for people. Àìwọ làbí oníkótókótó ọ̀dẹ̀ kọ́yé jáàmù kọ́ ṣe pọ̀. Kí ló sọ lánàá? We heard what you said. We heard you. Wọ́n ti lọ bẹ̀ẹ́. Àwọn tó ń gbìjẹ́ ni mo bá wí. That is why I said I don't jump quickly into people like that. Ẹ a máa gbìjẹ́ ní ẹ kìíní kan. They are together. Ọ̀ lè rí justice wo báwo náà ṣe ní rí. Ìwọ ti rí Tọ́lá Túnjí tẹ̀ ń náwó kiri. Ẹ̀yin ò lè. Gbogbo sweat kò tẹ̀ ẹ̀rọ kò rá mi. Àwọn tó ń fún yín náà nìkan máa fún yín. Nonsense. Ẹ tí ẹ dúpẹ́ pàwọn ò fowó sọwọ́ síbẹ̀. Torí ìtẹ̀mí bá fi kọ́bọ̀ mi sí tó ṣe òtítọ́, ìfẹ́ ẹni ilé ayé ẹ̀ kò ní béèrè owó mọ́. Nítorí máa gbé sí káàkiri. Kọ́sí òtítọ́ àti òdodo ló ń gbórílẹ̀-èdè. You people are just talking rubbish. That's why the same thing with Olaseni. I don't care about these people. You can see where they are coming from. And when we challenge them, you say, "Má bú wọn, ẹ fi wọ́n sílẹ̀." I don't get it. This is what we get. Me, I will never trust you, Yomi. I don't hate him because he's one of the creation of by God. Yeah. But I dislike what he's doing and I'm against him. Ó sá lọ ni òun ṣe dúró ti vengeance. Lying, lying, twisting words. And that is the person that àfa alápàtà. Ìwọ náà. Ẹ tí bá kẹ́ni kẹ́sì ẹ̀mí. Ó ti jẹ mí pa wá memory mi pa ẹ̀yìn ríngì sẹ́ ọpọlọ ẹ̀ ọ̀dẹ̀ àwọn òpònú. Ǹjẹ́ Yomi can do his own, fine, but these people should not come against Baba.
Bó ṣe bẹ̀rẹ̀ ẹ submission yìí sẹ́ ẹ bó ti ẹ̀yẹ tó ní ọmọ náà tó bá ṣe mistake, wọ́n á bá wí. Now you don't want the people to come
Bèbè pọ̀ o, ẹ jẹ́ ká ṣe briefly torí mi
Ẹ má bínú, ìyá mi ò jàre, mo ti sọ̀rọ̀ tọ̀, èmi ní sọ̀rọ̀ tọ̀, ẹ vanus lọ. God bless you, ma. God bless every one of you. Ẹ ṣé.
Good morning, my father.
Amen. Can I go on?
Go on, NGOGB.
Okay.
Ma mummy Bọ̀súnmọ́lá náà fẹ́ sọ̀rọ̀.
Yeah. Good afternoon, everybody. My able to in Peperepe, 8070, and Joji Babe, Mommy Rich Grace, Mr. Ishak in Essentia, Mr. Rishi, Mommy, Turkish Sheep, and Egbon VDM. I say good afternoon once again. Well, this matter, to me, if I don't go to Bintilaye's platform, if I had had the opportunity of going there, I will just ask Yomi just one question. And the question will be, you as a person with questionable character, you're supposed to go out there and make your character. Go and first of all set it straight. Set it straight. Clean yourself. Get the reason why they use that sentence on you and clean yourself up. Because all those things, tí wọ́n ń béèrè question lọ́wọ́ ẹ̀, it will be twisting people. I heard the time, Mr. Riche, thank you very much. Mr. Our generals that went there. I still want us to call vengeance back. Ṣẹ́rí tá bá ti ń pẹ́ jù nínú míkímí, they will rubbish you.
Vengeance ṣì wà ń bẹ̀ ni.
Ó sì wà ń bẹ̀, ó ti padà gùnkè.
Ṣé bí mo ti lọ bẹ̀ lọ kó gbogbo wọn wálé?
That is That is how they will sweet talk him. Jerry, they know vengeance is a general tó dúró tán fún ara ẹ̀. And these people, àwọn tó dúró tán fúnra wọn yẹn gan ni wọ́n fẹ́ attack. Who is Bintilaye? Bintilaye that Bintilaye ọmọ ọwọ́ Kàrímọ́ ni. All of them, when they had issue to settle among themselves, they took themselves to Karimo's platform. All their groups, all of them, all the people, including the one host, the one moderator for Bintilaye there today, the DDU, they are all working together with Karimo. All of them, they are working together with Yomi. They are working, all of them. They are on the same side. So to me, Jerry, I don't go to where I don't belong to. You cannot set records straight for non-entity people, for dead brain people. They won't. You can convince them today, tomorrow evening they will come back. They will still tell you that thing you told me is not true. And another thing I have is, tó bá ti ṣẹ̀mí lẹ́ẹ̀kan, o ò lè padà wọlé sí mi ayé mi mọ́ o. You can't. I don't forgive people like that. Not with my own. I don't allow people to play on my emotion. Look at all of them now. They were saying Baba was the one that first of all caused abused Yomi. Baba has been silent about this guy until last week when Baba called him Afonu and àwọn onígewédú. He didn't even mention his name. So on ní oló òwe ó jọ tiẹ̀ ó wá tá òwe bá jọ ti tiẹ̀ kó ṣáá kó dẹ̀ lọ́ọ́ àtúnṣe. So why are they paying about what Baba said? Why? Why are they paying? Me, as far as I'm concerned, I am for justice for Mohbad because Baba is the only one standing for the justice. I am supporting Baba 100%, and nothing can change that from me. No one can change that from me. Come rain, come sunshine, I am for Baba because he's the one fighting, he's the only one fighting. Look at Yomi. Yomi has been changing narrative, for God's sake. He's no longer dealing with all the videos, all the CCTV, all the what he's dealing with now is he want to go and if he want to go and check Mohbad's body as Mohbad father. He is the Mohbad father. He first of all attacked Mr. Muyiwa so that he can discredit Mr. Muyiwa. And they will say Mr. Muyiwa is no longer Baba's power of attorney. Let's give it to Yomi. And that was the reason Yomi first of all attacked Mr. Muyiwa before setting it down to Baba himself. So Mr. Yomi Afonu is a liar. All of them. Me, I can't stay anywhere Baba's name will be dragging in the mud. Staying there, I can't even listen to them. That's why I said, can we have another topic to discuss about? Because that man is very, very important and unique to us. We don't want anything to tamper with his mental health. And thank God for the kind of spirit, and for the kind of man our emperor is. Look at them. They went as far to where Baba trained as a pastor. They call that person Mr. Joseph over the night. Kí ló ń ṣe wọ́n bẹ́ẹ̀ tó ń túdìí onídìí káàkiri? They want to use that channel to get at Baba. They've been using every channel they know just to discredit the man. Anybody today, I stand upon the Rock of Ages. Anyone that say they want to pull that man down because he's the only one looking for justice for his son, ọ̀run máa bì wọ́n wó ní lágbára Ọlọ́run. Kọ́ ní kékeré òre ó yá mi jèpè lọ. Kọ́ máa forí ara wọn kó èpè lọ lé wọn bẹ́ẹ̀ yẹn. That is just it. Please, I am just begging us, unnecessary platform tí ò bá ti necessary, don't let us go there, because ṣẹ́rí ẹ jẹ́ sọ fún yín, ibi tí wọ́n ti máa ń twist orí àwọn èèyàn, ibi àwọn unhealthy discussion bẹ́ẹ̀ yẹn ni. The Yomi that Vengeance and others went to the platform tó fẹ́ lọ bèrè question, tó fẹ́ lọ set record straight fún, he came down when Vengeance took up the mantle to talk. Definitely you will know. And to the gullible followers of Yomi, they should know that Yomi has been, they know. Ikebe himself knew that these people that are coming up, they are intellectual people. They want to come and ask, they want to come and engage him. And he's not ready for that. Torí pé onírọ́ ni. Onírọ́ ni. Mr. Richie asked a particular question from him.
Ẹ jẹ́ bá wa pé Vengeance padà o, ìtò ṣe ń bẹ̀ tó.
He twisted the question.
Ah.
He twisted the question. If care is not taken, èmi máa bá ti sọ, bá ti máa sọ tèmi, I will máa observe, máa dẹ̀ Vengeance, they will get him. He should just leave the place. Fọlọ́run ṣọ́ọ̀kì fokùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́, ó ti dúró tán. All of you, all of us, we know.
Ẹnì kan lè wọ́n kàn lè get vengeance.